Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
Ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pá ló jẹ́.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan, ẹ jẹ́ ká fi sùúrù sí i.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin òwòrán wa níbikíbi tí ẹ ti ń wò wá ní dédé àsìkò yìí, yálà nínú ilé, nínú ọkọ̀, lọ́jà àti níbi iṣẹ́ yín. Ètò Ẹgbéyẹ̀wò òun náà ni ó ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde alára àgbàyídá tí a wà lórí ẹ̀rọ StarTimes channel 103, tí a tún wà lórí àwọn ẹ̀rọ ayélujára káàkiri bíi YouTube àti TikTok tó fi dórí Facebook. Lórí ètò Ẹgbéyẹ̀wò, ẹ mọ̀ pé tòye láti máa ń ṣe ìgbéléwọ̀n àwọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó láàrin ìgboro tá ó pẹ̀kẹ́lù. A sì ti ní ọ̀jọ̀gbọ́n pàtàkì, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó náà ni, àgbà amòfin akọ níwájú adájọ́ ni amòfin wa, àwọn náà ni agbẹjọ́rò Moruf Balógun. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o, ẹ ṣé pé ẹ jẹ́ ẹ fún wa ní àǹfààní àti wá sórí ètò lẹ́nu.
Gan ni ká mọ̀ dúpẹ́ pé gbogbo ìgbà tá à ń pè yín, òun náà ni ẹ̀ ń jẹ́ wa.
Ẹ ṣé gan.
Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú nínú ètò, ẹ jẹ́ ká kọjá sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò yìí láti gbọ́ ìpolówó nípa ọṣẹ àbùfọ̀ Sure Clean.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò àyábẹ́lẹ̀ òbí aré, ṣùgbọ́n lórí ètò tiwa iṣẹ́ làwa bẹ́ sí láti ṣe báyìí. Ní ẹ̀ẹ̀kan sí, orúkọ tèmi ni Agboola Elúfowójù, èmi ni atọ́kùn ètò. Ohun tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ni ọ̀rọ̀ nípa àṣà, ìṣe àti ẹ̀sìn, nípa bí a ṣe ń fi ọba jẹ nílẹ̀ Yorùbá àti bá a ṣe ń sìnkú ọba nílẹ̀ Yorùbá. Lẹ́nu ọjọ́ mẹ́ta, oríṣiríṣi awuyewuye ló ti ń lọ káàkiri àwọn ìlú nílẹ̀ Yorùbá pé ọ̀nà kan ló yẹ á gbà, ọ̀nà báyìí ló yẹ á gbà. Eléyìí ló wá mú wa wá sórí ètò báyìí pé àti pé amòfin tí wọ́n mọ̀ràn, tí wọ́n mọ oyún inú ìgbín, wọ́n mọ òfin tó de oyè jíjẹ, wọ́n sì mọ òfin tó tú. Ṣáájú amòfin wa, kí là ń pè ní àṣà, kí là ń pè lẹ́sìn?
Ẹ ṣé. Tá a bá ń sọ̀rọ̀ àṣà, àṣà jáde látara ìhùwàsí lóníranran. Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn ni bí a ṣe ń pe Ọlọ́run tó dá wa. Kò wá sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ àṣà tẹ́ ẹ̀ ní débi ẹ̀sìn. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ẹ̀ ní débi àṣà. Méjèèjì náà ó jọ wọnú ara wọn ni. Àṣà tá a bá tún ní ká wò ó lábẹ́ òfin, because gẹ́gẹ́ bí amòfin, ká tún fojú òfin wò ó pé kí ni òfin pè ní àṣà. Tá a bá wo òfin, òfin ní nǹkan tá a lè pè láṣà jẹ́ nǹkan tó wáyé wípé a rí àgbájọ àwọn èèyàn tí wọ́n jọ sọ wípé bá a ṣe fẹ́ máa hùwà rèé, bá a ṣe fẹ́ máa ṣe rèé, ó tẹ́ wa lọ́rùn, a yọ́nú sí i. Ṣé ó ti yé yín bẹ́yẹn? Tá a bá wá wò lábẹ́ òfin náà, òfin mọ̀ pé gbogbo wa Nàìjíríà yìí sìn, a ní àwọn ẹ̀yà tó pọ̀. Ẹ̀yà Yorùbá, even nínú ẹ̀yà Yorùbá gan, a tún ní àwọn kéékèèké, Ìjẹ̀bú wà ńbẹ̀, Ẹ̀gbá wà ńbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún máa ń rí i pé àṣà yìí àṣà Ìjẹ̀bú ni, àṣà yìí àṣà Ẹ̀gbá ni, eléyìí Àṣà àwọn ará òkè ni, eléyìí tí àwọn gbá tí àwọn àwo ni. So àwa èèyàn tá a fẹ́ gbà pé àṣà yìí àbí ìṣesí yìí ká sọ́ dàṣà, a gbọ́dọ̀ gbà ní ti pẹ̀lẹ́kùtù tí ò sí ìjẹni nípa pé bóyá ẹ fẹ́ àbí ẹ kọ̀, ẹ gbọ́dọ̀ gba àṣà yìí lọ́wọ́ wa. So nǹkan tí à ń pè láṣà nìyẹn ní abẹ́ òfin.
Ẹ ṣé púpọ̀, amòfin wa. Ọmọ Yorùbá àtàtà ní lóòótọ́. Tí a bá wá wò ó ní ilẹ̀ Yorùbá, ó nílànà tí wọ́n máa ń gbà jẹ ọba láti ayébáyé, ṣùgbọ́n ọ̀làjú ti dé. Àwọn ilé ẹ̀yìn ilé aláìbò náà lè máa ń sọ pé culture is dynamic, àbí?
Bẹ́ẹ̀ni.
Pé òfin àṣà ò dúró sójú kan.
Bẹ́ẹ̀ni.
Níwòye tiyín, ìlànà wo ló tọ́ jù lọ tó yẹ á máa fi jọba tàbí sìnkú ọba nílẹ̀ Yorùbá?
Ẹ ṣé. Ṣe rí, ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ tí ẹ taari sí mi, bá a ṣe máa ń sọ̀rọ̀ tí ẹ tì sí mi, ọ̀rọ̀ ńlá ni. Torí wípé alákọ̀ọ́kọ́ ni wípé àwọn wo ni a gbà pé ọba ni wọ́n? Iṣẹ́ wo ni wọ́n fẹ́ máa ṣe? Kí ni ipò wọn ní àwùjọ? Irú ọlá wo ló wà fún wọn tí ò sí fún ẹni tí kì í ṣọba? Because tá a bá ń sọ pé ọba, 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 ojú tí òfin fi wò ó, ojú wípé ẹni tá a pè kó wá ṣiṣẹ́ ìlú ni òfin fi wò. Kì í ṣe ẹni tá a pè kó wá máa náwó, kó wá máa fẹ̀ sórí àga ọlá nìkan. Ẹni tá a pè wá ṣiṣẹ́ ìlú ni. Nínú àwọn iṣẹ́ ọba, gẹ́gẹ́ bí àpẹẹrẹ lábẹ́ òfin, òfin ní ọ̀rọ̀ ààbò. Tó o bá jọba ibìkan tó ń gbọ́ pé àwọn èèyàn ń jálé lọ́tùn, wọ́n ń jálé lósì, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Òfin gẹ́gẹ́ bí ọba gbọ́dọ̀ rí i wípé gbogbo àwọn nǹkan yìí ò dá sí i, gbogbo àwọn ìwà tí ò dá yìí ò dá sí i. Tá a bá ń sọ̀rọ̀ wípé àwọn kan ń bára wọn jà ládùúgbò àbílì tó jọba lé lórí, wọ́n lè pè ẹ́ pé ó yá lọ́dọ̀ kábíyèsí, kí kábíyèsí bá wa dá sí i. Gẹ́gẹ́ bí ọba, o ò gbọ́dọ̀ ṣe ojúsàájú kó o gbọ́mọba fọ́ṣun, kó o gbé ṣọ̀ṣun fọ́bà. So tá a bá ń sọ, torí pé tá a bá ti understand, tá a bá gbọ́ àgbọ́yé iṣẹ́ wo gangan ni òfin gbé lé ọba lọ́wọ́, a ní lè gbọ́ àgbọ́yé wípé tí wọ́n bá kú àbí tá a bá fẹ́ yan ọba, báwo la ṣe ń yànyàn sípò ọba. Òfin ò fojú wípé olówó wò ó, torí pé iṣẹ́ tó fẹ́ lọ ṣe ń bẹ̀, iṣẹ́ ọ̀jọ̀gbọ́n, iṣẹ́ onílàákàyè ni. Lè máa rí wípé ní ìgbàlódé sìn, tó máa fẹ́ yan ọba, wọ́n á wò pé ṣó kéwèé, torí pé ó ti yàtọ̀ sí ayé wípé bí nínú ìlú kan ẹ lè má rí ju tíṣà méjì lọ. Ayé ti yàtọ̀. Tí ẹ bá fẹ́ yan ọba ń sìn, wọ́n á wò pé ṣé graduate ni, ṣó kéwèé, ṣó lajú, ṣé wọn ò ní máa sọ ẹ kí kábíyèsí máa sọ̀rọ̀ dí. Gbogbo àwọn nǹkan báyìí náà ni wọ́n ṣe máa ń ní nǹkan tí à ń pè láṣà àti ìṣe kò dúró sójú kan. Àṣà àti ìṣe bá a ṣe yan ọba ní 1960 ó ti yàtọ̀ sí àṣà àti ìṣe bá a ṣe gbọ́dọ̀ yan ọba ń sìn, torí pé bá a ṣe ń hùwà ńgbà yẹn ó ti yàtọ̀. Àwọn nǹkan tí à ń rí, àwọn nǹkan tí à ń lò, gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé, bá a ṣe ń bára wa sọ̀rọ̀, gbogbo ẹ̀ ti yàtọ̀. So àṣà àti ìṣe yẹn náà, bí ìlú bá ṣe ń lajú sí la tún máa máa jẹ́ kí ọ̀làjú náà bá àṣà àti ìṣe.
Ẹ ṣé púpọ̀, amòfin wa. Mo rò pé àwọn aráalé náà ń gbọ́ pé bí ìlú bá ṣe ń lajú náà ni àṣà àti ìṣe náà ni ọ̀làjú ó mọ̀ dé bá. Tá a bá wá wo ìpínlẹ̀ Ògùn tá a wà yìí, wọ́n ló lófin, ìlú tí ò lófin ẹ̀ṣẹ̀ ò sí. Wọ́n ló lófin tó rọ̀ mọ́ fífi ọba jẹ àti ìsìnkú ọba. Ǹjẹ́ kí ni òfin ìjọba ìbílẹ̀, chieftaincy law, tó sọ nípa fífi ọba jẹ àti sísìnkú ọba nípínlẹ̀ Ògùn?
Ẹ ṣé. Ní Ogun State tí a wà, ẹ jẹ́ kí n gbé láti ìpìlẹ̀. Òfin kan wà tá à ń pè ní Chiefs Law 2006 ni a ṣe òfin yẹn ní Ogun State. Ìkan tó wá wà tí à ń lò lọ́wọ́lọ́wọ́ tá a ṣe ní 2021, a máa ń pè yẹn ní Obas and Chiefs Law of Ogun State 2021. Ìyẹn ó kún ju eléyìí tí a kọ́kọ́ ṣe lọ. Ó dẹ̀ gbé àwọn èròjà ìgbàlódé dání.
Ju eléyìí tí àkọ́kọ́ ní àṣẹ 2006 yẹn lọ. Because tá a bá wo òfin yẹn lógùn State ń sìn, nínú àwọn òfin tó wáyé pé if àwọn lọ́balọ́ba gan wọ́n ń bẹ́ sókè, wọ́n ń gbàjó, inú wọn ń dùn pé yes, àwọn rí òfin tí a mọ̀ọ́mọ̀ ṣe fún lọ́balọ́ba àti àwọn olóyè ńláńlá àti àwọn baálẹ̀ ní ìpínlẹ̀ wọn tó sọ̀rọ̀ nípa afẹ́jọba, ọ̀nà wo ló gbọ́dọ̀ gbà débẹ̀? Tó o bá wà lórí ọba, iṣẹ́ wo ni òfin pín lé ẹ lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba? Àwọn agbára wo ni ò sí fún ọba? Torí àwọn kan máa ṣe ń sè pé a gẹ́gẹ́ bí agbẹjọ́rò, a wà ní ọ́fíìsì wa níjọ́ kan, ẹnìkan pè ọba ni ó lóun fẹ́ ẹnìkan ṣe ẹ̀ṣẹ̀ kan nílùú òun, òun fẹ́ lé kúrò nílùú. A ní kábíyèsí, nǹkan mà ti fẹ́ yàtọ̀ sí ibi tẹ́ ń rò yẹn. Even president ò lè léèyàn kúrò ní Nàìjíríà yìí o. Tó bá ṣẹ̀ sófin, ó ti ní ìlànà lábẹ́ òfin. Ẹ pé ọlọ́pàá, kọ́lọ́pàá mú un, kán ṣe ìwádìí, tán bá rí ẹ̀rí kí wọ́n gbé lọ ilé ẹjọ́. Ọ̀tún àròjọ́, òsì àròjọ́, adájọ́ á gbé ìdájọ́ lẹ̀ ní ìbámu pẹ̀lú òfin. Ayé àtijọ́, kábíyèsí á ní mo fún ẹ ní ìṣẹ́jú 10 kó o kẹ́rù rẹ kó o kúrò lù. Kábíyèsí kò fẹ́ẹ̀ sí yẹn mọ́ báyìí o. So òfin yẹn jẹ́ ká mọ̀ pé àwọn iṣẹ́ kan wà tí òfin ti gbà kúrò lọ́wọ́ àwọn ọba tó ti gbé sọ́wọ́ ìjọba. Ayé ìgbà kan, àwọn gbólóhùn kan wà tó yẹ wípé tẹ́ ẹ bá sọ, àṣà àti ìṣe gan ti gbé clear pé kò bá ìgbà mu mọ́. Ká máa ní ọba ba lórí ohun gbogbo. Ọ̀rọ̀ ìpìlẹ̀ ni, ṣùgbọ́n nínú àṣà lọ́wọ́lọ́wọ́ báyìí kò ṣeé múlò mọ́. Láyé ìgbà yẹn, ọba ní ìyàwó ẹ ọ̀bí ọmọ ẹ tó bí ó rẹwà, ọba fẹ́ fẹ́ ẹni tó ní ọmọ òní sọ pé à kábíyèsí rárá.
Kò tó bẹ́ẹ̀.
Even kó ti ní àfẹ́sọ́nà, á yọ̀ǹda ẹ̀fọ́ bá ni. Àbí ilẹ̀ yìí ọba nílò ẹ̀ àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ńsìn tẹ́ ẹ bá délé ẹjọ́, ẹ máa rí àwọn ọba ńláńlá tí wọ́n ń gbé wálé ẹjọ́ o. So ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ máa tẹ̀lé ìgbà. Tá a bá rí kábíyèsí tó bá jókòó sí wípé mo fẹ́ lé ẹ kúrò nílùú, ẹni kò ń fún ara ẹ̀, á ṣẹ̀ sófin. Òfin ò dẹ̀ mójú ẹni ṣe o. Òfin ò mọ kábíyèsí, òfin ò mọ. Tá a ti ń ráwọn gómìnà lẹ́wọ̀n, tá à ń ráwọn senators lẹ́wọ̀n, tá à ń rí wọn níwájú ilé ẹjọ́ tí wọ́n ń kọ́wọ́ sẹ́yìn, tí wọ́n ń rojọ́. Ó ṣeé ṣe kí kábíyèsí fojú balẹ̀ ẹjọ́. La fi ní bí àṣà àti ìṣe, bí ìgbà bá ṣe ń lọ ní àṣà àti ìṣe máa ń yí padà. Ó gbọ́dọ̀ máa bá ìgbà mu ni, ó gbọ́dọ̀ máa bá ìgbà. So òfin Ogun State yẹn náà, ó tún kó sínú tí ọba bá wàjà, báwo la ṣe gbọ́dọ̀ sin òkú ẹ̀. Gbogbo eléyìí náà ní òfin Ogun State Obas and Chiefs Law of Ogun State 2021 tó kó sínú.
Kí ló wàá sọ ń pẹ́ gan?
Ká mú láti bíi pé afẹ́jọba, òfin ò dàrú ní àwọn ìlú èmi, ó ti ní àwọn ìdílé tí wọ́n ń jọba. Òfin ò fàyẹn ya, bó ṣe wà náà nìyẹn. Ó ti ní bí wọ́n ṣe ń tò ó, kìdí ẹ́ ṣe nǹkan tí ó máa ń fàjà. Tí wọ́n bá ní ọba kan wàjà ń bì kan o, àwọn ìdílé tó kàn tó mọ̀ pé àwa ló kàn.
Kàn, bẹ́ẹ̀ni.
Nínú ìdílé yẹn, ó wá ṣeé ṣe kán rí ọmọ oyè bí ogún o.
Ó tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ ńgbà míì.
Ó tiẹ̀ tún jù bẹ́ẹ̀ lọ, kán wá jọ máa fà á. Àwọn àgbààgbà ìdílé yẹn á jókòó, àwọn afọbajẹ tí òfin dámọ̀ á jókòó, àwọn council, traditional in council á jókòó, wọ́n á wò wọ́n, wọ́n á ṣe screening fún wọn. Ìwọ tó wá, kí lorúkọ ẹ, mọ́ta ní ẹ mọ báyìí, òkè, kí ló lè sọ, ìwé wo ló kà, níbo ló ti ṣiṣẹ́, ìrírí ayé wo ló ti rí? Torí wípé láyé ìsìn, a gbọ́dọ̀ fi olóòtú, a gbọ́dọ̀ fi ẹni tí ò kéwèé jọba.
A kò ṣeé ṣe. Tó bá dé pàdé lọ́balọ́ba, bóun ni ó sì máa sọ̀rọ̀?
Ẹ ṣeun. Tá a bá lọ gbé ẹni yìí, ọmọ oyè ní lóòótọ́, ó dáa, ìwà ẹ̀ tutù bí àdàgbà, ṣùgbọ́n kò kà ju primary lọ. Ẹ rí wípé ó ṣeé ṣe kí wọ́n má yan irú ẹni bẹ́ẹ̀ sọ́ba. Torí wípé wọ́n á wò ó pé ọba wa la pè é. Tí a bá gba àwọn àlejò láti òkè òkun kọ́, àbí tá a bá ní kábíyèsí, àwọn oníwèé ìròyìn ń bọ̀ wá fọ ọ̀rọ̀ wá yín lẹ́nu wò. A gbọ́dọ̀ wo ẹni tó lè ṣojú wa ní gbogbo ọ̀nà. Bákan náà, gẹ́gẹ́ bí Yorùbá sìn, ká fẹ́ yan ọba tó jẹ́ ọba Yorùbá, A gbọ́dọ̀ náà, a gbọ́dọ̀ tí ẹni tí ò gbọ́ èdè Yorùbá yìí.
Yorùbá, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kọ́ wá ní kábíyèsí ò gbọ́ Yorùbá.
Ah, kò ṣeé sọ. Kò ṣeé gbọ́ sétí.
Pé kábíyèsí máa ní èdè ògbufọ̀. Tó bá ti sọ ní Gẹ̀ẹ́sì àbí èdè tó gbọ́, ògbufọ̀ á ṣẹ̀ wá sọ fún àwọn èèyàn ẹ̀ ní Yorùbá. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni àwọn tó wà ní ètò ká wo àwọn ọmọ oyè fínífíní.
Ayé ti
Tí wọ́n bá ti wò ó, ní àwọn nǹkan tó ń pè ní installation. Kábíyèsí á wà ní ibì kan tó máa ti máa gbàlejò, tó máa ti máa kọ́ ọ lẹ́kọ̀ọ́. Bá a ṣe ń sọ nǹkan tí òfin sọ la kàn ń summarize fún yín o.
Ó yé mi.
Wọ́n máa kọ́ ọ lẹ́kọ̀ọ́ pé kábíyèsí, tẹ́ ẹ bá ti jó ní fùfù tẹ́lẹ̀, tẹ́yìn bá sáré sọ̀rọ̀ kan tẹ́ ẹ máa gbá létí sìn, tẹ́ ẹ bá bínú, ẹ wọ̀yẹ̀ wò.
Kínú yín ó fi rọ̀.
Tẹ́ ẹ bá ti ń jẹ́ ẹni tí wọ́n lè fi owó ìlú àbí owó ńsìn, ẹ gbọ́dọ̀ dánrọ́ ẹ̀ wò mọ́ o kábíyèsí. Tẹ́ ẹ bá ti ń jẹ́ ẹni tó yẹ pé obìnrin lóbìnrin ò lè kọjá níwájú yín nísìn tẹ́ ẹ ti dọba, a gbọ́dọ̀ gbọ́ pé kábíyèsí ńkọ́, wọ́n fi ẹ̀sùn sexual harassment wọ́n fi kàn án o. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí ni àwọn àgbàlagbà, ni àwọn ẹlẹ́sìn, gbogbo wọn á wá máa kọ́ kábíyèsí. Á wá máa mọ àwọn èèyàn ńláńlá ń lù kábíyèsí ẹni yìí, onímọ̀gàjí ilé báyìí, onímọ̀gàjí, gbogbo àwọn ẹ̀kọ́ yẹn ni wọ́n máa kọ́ ọ síwájú kí gómìnà ló wá ní àṣẹ kápá.
Ọba.
Ibi tí final say wà nìyẹn. Ẹni tẹ́ ẹ bá wá mú, tẹ́ ẹ ṣe gbogbo àwọn tó yẹ kẹ́ ṣe, gómìnà á wá wò ó dáadáa. Ó ti ní àwọn ìgbìmọ̀ tó máa fún gómìnà ní recommendations pé ẹni yìí á ti wò ó wájú, á ti wò ó lẹ́yìn, ó kójú òṣùwọ̀n. Lábẹ́ òfin, gómìnà gbọ́dọ̀ confirm ẹni yẹn. Wọ́n á gbé ọ̀pá àṣẹ fún un, wọ́n á fún un ní ìwé pé a ti dá ẹ mọ̀, òfin dá ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọba níbi báyìí, níbi báyìí, níbi báyìí. Wọ́n á gbé adé lé, gbogbo àwọn ìwúyè tó kù á tẹ̀lé.
Ẹ ṣé púpọ̀. Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ, nǹkan kan wà tí wọ́n máa ń sábà sọ nílẹ̀ Yorùbá pé Ifá ló mú ọba. Ẹ sọ nǹkan tó jẹ́ wọ́n bá wọn, ẹni wọ́n kàn pé jẹ́. Torí sábà máa ń gbọ́ nìyẹn pé Ifá ni wọ́n gbé nílẹ̀, wọ́n gbọ́ pẹ̀lẹ́ jẹ́lẹ̀ gbà. Lágbájá báyìí ni, àbí tá a máa ń gbọ́ ni.
Ṣe rí ọ̀rọ̀ Ifá la ṣe ń sọ fún yín wípé bí nǹkan bá ṣe ń lọ, òfin tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan yẹn, Obas and Chiefs of Ogun State 2021, òfin yẹn ò sọ̀rọ̀ Ifá.
Ifá.
Òfin, gbogbo àwọn tí òfin yẹn pínṣẹ́ lé lọ́wọ́ pé ẹ wo ẹ̀yin afọbajẹ, àwọn èèyàn tá a lè fojú rí ni. Tófin yẹn bá sọ̀rọ̀ Ifá, á sọ fún yín, kò sí nǹkan tá a fẹ́ dà wọ́ ṣe, òfin ló sọ.
Ó yé mi.
Ṣùgbọ́n òfin tá a fi ń bá yín sọ̀rọ̀ sí l'Ógùn State kò lọ́rọ̀ Ifá nú.
Kò ní Ifá nù. Ẹ ṣé púpọ̀. Ẹ ti sọ bó ṣe ń jọba báyìí. Ẹ àmọ̀ pé àwáyé ikú kan ò sí. Tó bá pẹ́ títí, àwọn ọba wa, Ọlọ́run jẹ́ wọ́n dàgbà o. Tó bá bá wàjà, ó lòfin ìpínlẹ̀ Ògùn sọ nípa bí wọ́n ṣe ń sìnkú ọba.
Ẹ ṣe ṣẹ̀rí síwájú kí òfin tí à ń lò báyìí báyìí tá a ṣe ní 2021 yẹn kó tó dé, àwọn awuyewuye kan ló bí òfin yẹn nílùú Ògùn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n ní ọba kan wàjà, àtòkú ẹ̀ àtàláyé ẹ̀ àárí. Bẹ́ẹ̀ ni wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní àwọn ọba gan ló pariwo lọ́ọ̀dọ̀ ìjọba pé àà, nígbà tí òfin kan wà tá à ń pè ní Local Government Laws of Ogun State 2006, tẹ́ ẹ bá rí adúrú iṣẹ́ tí òfin yẹn pín fún ọba, ó gbọ́dọ̀ lo làákàyè, ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ọjà, iṣẹ́ ọba ni, ọ̀rọ̀ pé kìlú mọ́tótó, ìmọ́tótó ìlú, ká tún máa fún alága kanṣu ní ìmọ̀ràn, gbogbo ẹ̀ ní òfin ló pín fún ọba. Kó bá wá lo gbogbo àsìkò ẹ̀, ọpọlọ ẹ̀, kó wá fi sin ìlú tán, kó wá jáde láyé, kẹ wá ní àtòkù ẹ̀ àti àlàyé àníri, àbí a máa yọ nǹkan kan ní ara ẹ̀, àwọn agbé ìtókù fáwọn bàbá mi sìnkú ni a fi wá. Torí tá a bá sọ pé a ṣe òfin, òfin kì í sọ̀kalẹ̀ láti sánmọ̀ o. Nǹkan tí àwọn èèyàn bá sọ pé a fẹ́, tó bá dé etí ìjọba, ìjọba pe àwọn aṣòfin pé ẹ lọ gbé yẹ̀wò, ẹ pe àwọn èèyàn, ẹ gbọ́ tọ̀tún, ẹ gbọ́ tòsì. Tó bá yẹ pé nǹkan tí wọ́n fẹ́ yẹn bá gbà mu, ó rẹ̀ bá òfin àgbà mu, constitution, ẹ jù lóǹtẹ̀ gbé wá kí n fọwọ́ sí ká sọ́dọ̀fin. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àbádòfin yẹn di òfin. Lòfin yẹn fi ní Ní Ogun State láti 2021, tá a bá gbọ́ pé ọba kan kú, ọ̀rọ̀ wípé a fẹ́ gé nǹkan kan lára ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ o. In fact, ìyẹn tiẹ̀ tún jìnnà. A gbọ́dọ̀ lọ́bẹ̀ pé òkú ọba ẹ̀ tẹ́ ẹ bá fẹ́ sin à nígbà òkú wa ni. Òfin gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rámú, ẹ̀wọ̀n ọdún 12 ni. Section 56 Obas and Chiefs of Ogun State 2021, pé ẹ̀kan tí ẹ fẹ́ da ìsìnkú ọba rú nìyẹn, pé ẹ fẹ́ gé yẹn, ìyẹn tún jìnnà. Pé ẹ̀kan tí ẹ dé, ẹ dá ẹ̀rù bolẹ̀, pé ẹ̀yin wo lẹ wà ń bẹ̀ yẹn, pé ẹ dá ẹ̀rù, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sásọ̀tún sátòsì. Òfin ní ẹ ti ṣẹ̀ sí òfin. Tá a bá gbá yín mú, tá a bá gbé yín déwájú ilé ẹjọ́, tẹ́ ẹ bá jẹ̀sùn ẹ jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn yín, ẹ̀wọ̀n ọdún 1 gbáko ní oṣù 12. Ibi tí òfin yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Òfin yẹn ní látìgbà tí a ti ṣe òfin, a máa ń pe kinní kan ní mutilation, ìmáa kùnyàn
bí ẹni kun ewúrẹ́.
Bí ẹni kun ewúrẹ́. Òfin yẹn ní a fẹ́ gbọ́mọ. Àbí ìmáa yọ ara òkú pé ọba kábíyèsí bá ń bọ̀, á padà wá. Òfin yẹn ní tí kábíyèsí bá ń bọ̀ fẹ́ jẹ ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, àgùntàn wà ń bẹ̀. Òfin yẹn ní a gbọ́dọ̀ gbọ́. Section 56 ní tá a bá fẹ́ jẹ ọba àbí a fẹ́ sin ọba, a gbọ́dọ̀ rí tó kéré jù nínú ẹ̀yà èèyàn níbẹ̀. Òfin fọ́ sí wẹ́wẹ́ ni o. Ẹ rí pé òfin ó bá nǹkan tí àwọn èèyàn tẹ́ ẹ bá wò ó, àwọn tí wọ́n dẹ̀ máa ń sọ náà, a máa ń sọ ní àyè tó pọ̀ pé ká máa kun ọba yóò sínú àṣà wa. Àwọn kan ló gbé ni wọ́n gbé wọ látojú wíńdò. Bẹ́ẹ̀ ni a ti ka ìwé ìtàn, a ti ka níbo ló ti bẹ̀rẹ̀, àwọn wo ló dá a lẹ̀, kò sínú àṣà Yorùbá. Tẹ́ ẹ bá wo nǹkan tí àwọn àjọ lágbàáyé ń sọ nípa àwọn àṣà kan sí kejì láfíríkà yìí, àṣà Yorùbá ó lọ wájú ni. Nínú àwọn ẹ̀yà tó ní àṣà tó lè ṣe é mú yangàn láwùjọ ní Yorùbá wà. Pé ká máa wá kun ọba, ká máa ní torí a fẹ́ jọba, àwáyàn kan tì, kò sínú àṣà wa. Àwọn èèyàn ni wọ́n dà pọ̀, ni wọ́n da irú pọ̀ mọ́ ṣàpà. So nígbà tí ọ̀làjú débẹ̀ pé kíní yóò sínú àṣà ni òfin yọ kúrò. Òfin ní tọ́ba bá ti kú, ẹ̀sìn ẹ̀ tó bá jẹ́ mùsùlùmí, ẹ ké sáwọn ìmáàmù. Tó bá yẹ pé method Christian, ẹ ké sáwọn àlùfáà. Tó bá yẹ pé ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ pé àwọn òní.
Ẹlẹ́sìn ẹ̀
Even kí ọba jẹ́ ìṣẹ̀ṣe, òfin yẹn tẹ́ ẹ bá fẹ́ sin náà, ẹ gbọ́dọ̀ kún, ẹ gbọ́dọ̀ yọ nǹkan kan. Kì í ṣe pé ó jẹ́ mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì nìkan.
Even bó jẹ́ oníṣẹ̀ṣe.
Even kó jẹ́ oníṣẹ̀ṣe lógùn State, tí ọba bá jẹ́ pé ìṣẹ̀ṣe ni ọba ó wàjà, òfin ní ẹ gbọ́dọ̀ kún, ẹ gbọ́dọ̀ lo any part of human body. Òfin yẹn wà fún gbogbo ọba ni. Ẹ̀sìn tó bá wù ọba ni kó ṣe. Section 57 nìyẹn. Òfin tó bá bá dórí oyè, ẹ tún gbọ́dọ̀ wàhálà ọba pé kábíyèsí, àwa kan wà o, ẹ gbọ́dọ̀ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ wa. Òfin yẹn ní kò rí bẹ́ẹ̀ o.
Tó bá ti fẹ́ inú ọba wá.
Section 57 Obas and Chiefs Law Ogun State 2021. Òfin níṣẹ́ yìí ò mọ̀ wípé even òfin àgbà tó jẹ́ constitution, ó fi ààyè gba freedom of association.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ tó bá wù
Ẹgbẹ́ tó bá wù ẹ́ ló máa ṣe.
Darapọ̀ mọ́.
Nínú àwọn ọ̀rọ̀ ìpìlẹ̀ òfin, wọ́n ní òfin gbogbo ilé tí òfin bá kọ́ ló máa ń nílẹ̀kùn méjì. Tó o bá wọlé, even òfin ní gbogbo ọba tó bá jẹ, ó ní ẹ̀tọ́ àsọ pé ẹgbẹ́ yìí mo fẹ́ darapọ̀, ẹgbẹ́ yìí mi ò darapọ̀, ẹgbẹ́ yìí mo ti wà ní mo fẹ́ kúrò. Mẹ́tẹ̀ẹ̀ta náà ni gbogbo ẹ̀ náà ni òfin yẹn ló fààyè gbà. Kó o darapọ̀, kó o má darapọ̀, kó o darapọ̀, kó o kúrò, gbogbo ẹ̀ náà ló wà lábẹ́ òfin.
Ẹ ṣé púpọ̀. Ó dàbí pé àkókò tí kó wa ń papá mọ́ra. Àkókò wa ti lẹ̀ yín ará ilé. Tẹ bá wò láti bí ìṣẹ́jú 25 sẹ́yìn ni amòfin wa, ẹ rí pé wọ́n ti yànnàná ọ̀rọ̀. Ọ̀rọ̀ náà wọ́n fọ́ sí wẹ́wẹ́, wọ́n sọ ti àṣà, wọ́n sọ ti ẹ̀sìn, wọ́n sọ ìṣe Yorùbá, wọ́n tún wá sọ ohun tí òfin tó sọ kalẹ̀. Gbogbo ẹ̀ mo rò pé ó ti yé wa lẹ́sẹẹsẹ. Ká tó máa lọ, amòfin wa, a ní Ẹ mọ̀ sọ pé ó kéré, ẹ bá wa fọwọ́ dì mú bẹ́ẹ̀.
Ẹ ṣé o.
Àwọn onígbọ̀wọ́ ètò yìí.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àná ni pé ká fún yín.
Ẹ ṣé.
Lẹ́ẹ̀kan sí, ká tó mọ̀ lọ, ẹ já gbọ́ ìpolówó láti òkè lọ́hùn.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Tó títí ọjọ́ 8 tí a tún máa mú àlejò pàtàkì wá lórí ọ̀rọ̀ mìíràn tó tún ṣe kókó ní àwùjọ wa. Èmi atọ́kùn ètò ló ń kí yín pé ire o, á pàdé láyọ̀.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ó yẹ ká mú sùúrù nínú ohun.